A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Wọ́n ti ṣe ìbúra fún gómìnà àṣẹ̀ṣẹ̀yàn fún ìpínlẹ̀ Edo, Monday Okpebholo, àti igbákejì rẹ̀ Dennis Idahosa lónìí ọjọ́ Ìṣẹ́gun. Adájọ́ àgbà fún ìpínlẹ̀ Daniel Okungbowa ni ó ṣe ìbúra fún ará ìpínlẹ̀ àkọ́kọ́ àti ìkejì ní pápá ìṣeré Samuel Ogbemudia. Àwọn méjèèjì ni wọ́n jẹ́jẹ̀ẹ́ láti ṣe ìgbélárugẹ ìlànà òfin, ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òfin ṣe là á kalẹ̀ kí wọ́n sì ríi wípé ìgbáyé-gbádùn wà fún ará ìlú. Àwọn alátìlẹ́yìn wọn ni wọ́n ń fò fáyọ̀ ní pápá ìṣeré fún gbogbo àkókò tí ìbúra ọ̀hún fi wáyé, tí ó ṣe àpẹẹrẹ ìbẹ̀rẹ̀ ìjọba tuntun mìíràn ní ìpínlẹ̀ Edo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìdúgbàmù tí ó ní agbára kan ni a gbọ́ wípé ó wáyé ní ìlú Jos lówùúrọ̀ òní tí ó dá ìbẹ̀rùbojo sílẹ̀ sí agbègbè. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ròyìn wípé ìdúgbàmù ọ̀hún wáyé láàárín aago 10:30 òwúrọ̀ nítòsí ọjà tí èrò pọ̀ sí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹnikẹ́ni kò tíì lè sọ bí nǹkan ṣe bàjẹ́ tó, ọ̀gbẹ́ni kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Gyang Buba ní ìtòsí ni òun wà tí òun fi gbúròó ìdúgbàmù ńlá tí ọ̀pọ̀ èrò ń sáré kiri bí wọ́n ti ń pariwo. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún bani lẹ́rù. Àwọn àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì súré dé ibẹ̀ pẹ̀lú ọkọ̀ áńbúláǹsì pẹ̀lú àwọn ọlọ́pàá láti ṣe ìrànlọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá kò tíì fèsì lórí ìṣẹ̀lẹ̀ yìí títí di àsìkò ìkóròyìn yìí jọ, ṣùgbọ́n olú iléeṣẹ́ ọlọ́pàá fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní ìlú Jos bí wọ́n ti ní ìwádìí ti bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n ti pèsè ààbò sí agbègbè tí ìdúgbàmù yìí ti wáyé, àwọn ti bọ́ sójú iṣẹ́ láti lè mọ ohun tí ó ṣe okùnfà ìdúgbàmù. Ìròyìn jábọ̀ wípé síwájú àkókò yìí ni àwọn ará Jos ti ń kojú ìpèníjà ìdúgbàmù tí ó ti wá fa ìbẹ̀rùbojo bí wọ́n ti ń ké sí àwọn aláṣẹ kí wọ́n ṣe àlékún ètò ààbò ní agbègbè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹbí olóògbé olórí ológun Chief of Army Staff Lt. General Taoreed Lagbaja ti kéde wípé ìsìnkú Lágbájá yóò wáyé ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí. Àbílẹ̀ Lágbájá lọ́kùnrin Moshood Lágbájá ni ó mú ìkéde yìí wá níbi àbẹ̀wò ìbánikẹ́dùn tí àwọn akẹ́kọ̀ọ́ àtijọ́ láti St. Charles Grammar School, Òṣogbo Old Boys Association (SCOBA) ní ìlú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe sí ìdílé Lágbájá. Moshood Lágbájá ní bí ó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ológun kò tíì yọ̀ǹda òkú rẹ̀ fún ẹbí, wọ́n ti fi dá wọn lójú wípé Lágbájá yóò ní ètò ìsìnkú tó yẹ ní ìlú Àbújá. Níbi àbẹ̀wò yìí ni aṣojú SCOBA ti ṣe àgbékalẹ̀ lẹ́tà ìbánikẹ́dùn sí ẹbí tí ààrẹ gbogboògbò Tádé Adékúnlé àti akọ̀wé ẹgbẹ́ Lẹ́yẹ Ọdẹ́tóyìnbó bu ọwọ́ lù. Igbákejì ààrẹ àkọ́kọ́ SCOBA, Onímọ̀-ẹ̀rọ Adéṣínà Sàlámì ni ó darí ikọ̀. Sàlámì gbóríyìn fún olóògbé bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní adarí ológun tí ó sin orílẹ̀-èdè tọkàntọkàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti sẹ́ ìròyìn tí wọ́n gbé pòyì ẹnu wípé ìdúgbàmù wáyé ní ìlú Jos. Ìròyìn jábọ̀ wípé ìdúgbàmù wáyé lówùúrọ̀ òní ní ìlú Jos. Nínú àtẹ̀jáde adarí ìròyìn fún gómìnà Gyang Bere ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni èyí jẹ́ tí àkójọpọ̀ èrò kan dá sílẹ̀ látàrí bí wọ́n ti ṣe alábàápàdé oríṣiríṣi báàgì ọlọ́ràá tí wọ́n kó jọ pọ̀ sí ẹ̀gbẹ́ kan. Wọ́n ṣàlàyé wípé àwọn agbófinró pẹ̀lú àwọn amójú ìdúgbàmù olóró láti iléeṣẹ́ ọlọ́pàá ti súré dé ibi ìṣẹ̀lẹ̀ láti tètè ṣe àmójútó ibẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àgbéyẹ̀wò ni wọn kò rí ẹ̀rí àrídájú wípé àdó olóró wà ní agbègbè. Gómìnà wá rọ ará ìpínlẹ̀ Plateau kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí kí wọ́n sì jẹ́ aṣojú ìpínlẹ̀ ní gbogbo ìgbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè yóò ṣe àgbékalẹ̀ ètò ìṣúná fún ọdún 2025 lọ́la Ọjọ́rú sí ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Akọ̀wé àgbà fún agbẹnusọ Adéwálé Ẹgbẹ̀dú Ọlámídé Tìámíyù ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní ní ìlú Òṣogbo.
Wọ́n ní àgbékalẹ̀ ètò ìṣúná yìí jẹ́ ìgbésẹ̀ tí ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ọjọ́ ọ̀la ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn níbi ìpàdé tí ó wáyé níbẹ̀ ni wọ́n ti gba oríṣiríṣi àbá tí wọ́n fi pèlò ìṣúná ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC) Ọmọyẹlé Sowore ti ṣàlàyé ìdí tí kò ṣe lè ní àjọṣepọ̀ pẹ̀lú olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi níbi ìdìbò ọdún 2023. Ó ní Obi kò yàtọ̀ sí àwọn oníwà ìbàjẹ́ olóṣèlú yòókù, Obi kàn mọ bí a ṣe ń tún nǹkan pọ́n ní packaging. Sowore ní ẹni mélòó ló tíì mọ Obi nígbà tí òun ti ń díje bọ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ ayélujára Honest Bunch Podcast ní Sowore ti ní kí wọ́n tó ṣe àwárí Peter Obi ni òun ti ń díje du ipò ààrẹ. Kò sí tuntun lórí Peter Obi tí gbogbo ayé ń pariwo, ó kàn mọ bí wọ́n ti ń pákéèjì ni, kò sí ẹni tí kò lè ṣe èyí. Ó ní bí òun bá darapọ̀ mọ́ Obi, ìgbésẹ̀ òun á tako èròńgbà òun láti ilẹ̀ wá nítorí òun kò lè ṣe àtìlẹ́yìn fún ẹní tí fi òṣèlú gba ipò rí tí kò ṣe dáadáa. Ìdí nìyí tí òun kò lè fi darapọ̀ mọ́ Àtíkù Abubakar. Bẹ́ẹ̀, Peter Obi jẹ́ igbákejì Àtíkù Abubakar nígbà ìpolongo ìbò ààrẹ ọdún 2019. Kí la wá ń bá ká? Sowore ní kò sí kékeré èṣù nínú ìwé òun, ẹní bá dára ti dára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn ológun àti ọdẹ ni a gbọ́ wípé wọ́n wọ ìyá ìjà pẹ̀lú ìlúmọ̀ọ́ká olórí àwọn adàlúrú Bello Turji ní ìlú Gatawa, ìjọba ìbílẹ̀ Sabon Birni, ìpínlẹ̀ Sokoto. Oríṣiríṣi ìròyìn ó fìdí ẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn wípé ìfijúrinjú pẹ̀lú ìbọn bẹ̀rẹ̀ láti aago 6 òwúrọ̀ òní. Ẹnìkan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní àwọn adàlúrú yìí gbìyànjú àti wọ inú ìlú ṣùgbọ́n àwọn ológun àti ọdẹ ṣe ìdáwọ́kọ̀ fún wọn. Wọ́n ní láti òwúrọ̀ ni wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú ìbọn títí di ọ̀sán tí ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ láàárín ìlú. Ó sì di ìgbà tí gbogbo rẹ̀ bá rọlẹ̀ kí wọ́n tó lè ṣàlàyé bí gbogbo rẹ̀ ṣe lọ, ṣùgbọ́n àwọn ń retí wípé kí àwọn ológun kápá àwọn adàlúrú tó ń fi gbogbo ìgbà dà wọ́n láàmú, pàápàá jùlọ olórí wọn Bello Turji. Turji ni wọ́n fura wípé ó ń gbé nínú igbó kan ní ìjọba ìbílẹ̀ Shinkafi, ìpínlẹ̀ Zamfara, ṣùgbọ́n gbogbo agbègbè bíi Sabon Birni, Isa àti Goronyo ló ti ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Sokoto. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.